Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń gbóhùn wa. Èmi ọmọ yín, àbúrò yín náà ni mò ń kí yín pé ẹ kú ìjọ mẹ́ta. Ẹ ṣe rí ohun tí mo fẹ́ mú wá fún wa lẹ́nìí kẹ́ ẹ gbọ́ lórí ọ̀rọ̀ Mohbad ni. Ẹ wá gbọ́ nǹkan tí pásítọ̀ yìí sọ lórí ọ̀rọ̀ ẹ̀. Ó lágbára, ó kì í síbẹ̀. Ṣe rí ọ̀rọ̀ ikú Mohbad, èmi náà sọ fún ọkọ mi pé àwọn tó wà nídìí kínní yìí sẹ́, ó jìn, ó jìn, ó jìn. Àwọn tó jẹ́ pé tán bá dárúkọ wọn, ẹ̀rù á bà yín. Tí wọ́n bá dárúkọ wọn, ẹ wò pé ẹ́ẹ́ ṣebí Sam Larry àti Naira Marley la ṣì ń rí, àwọn yẹn nìkan náà kàn fi bojú níta. Tí wọ́n bá dárúkọ àwọn tó wà nísàlẹ̀, ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù. Ẹ̀yin náà wá lọ gbọ́ nǹkan tí pásítọ̀ yìí sọ lórí ọ̀rọ̀ ẹ̀. Ẹ jẹ́ ń dá padà fún wa láti bẹ̀rẹ̀.
Ọmọ
Ìlérí Olúwa Promise Alọ́ba Mohbad.
Alọ́ba Mohbad, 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 Mohbad.
Mohbad musician yẹn.
Mohbad.
Ìyàwó ẹ̀ tọ̀ lẹ́yìn tó kú sà.
Ṣe rí ọmọ yẹn, wòlíì Ọlọ́run ní lórílẹ̀ ayé. Àwọn wòlíì kẹyìn ni.
Ní Mohbad.
Ṣe rí àwọn tó ṣiṣẹ́ ọmọ yìí, wọ́n wà ní underground, wọn ò dẹ̀ lè sọ òótọ́ síta.
Láéláé.
Kò sí bí àtọlọ́pàá o àti gbogbo àwọn security tán ní kán, wọn ò lè sọ òótọ́.
Wọn bí wọn dá.
Àwọn tó ṣiṣẹ́ ọmọ yìí, wọ́n wà ní ìsàlẹ̀. Ṣùgbọ́n kò sí ẹbọ tí wọ́n lè rú, kò dẹ̀ sí àdúrà tí wọ́n lè gbà, kò sí wòlíì tí wọ́n lè bẹ̀ tí Ọlọ́run lè gbọ́. Ṣé láwọn tó ṣiṣẹ́ ọmọ yìí, ẹ máa tó gbọ́ ikú wọn láìpẹ́.
Àwọn tó fa ikú ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tí ẹ bá ní tá bá ní ká wò ó, ẹ rí i pé Mohbad tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, kò ń ṣe pé ó ti kú kán tó sin o, torí pé wọn ò lè rí mú òun lọ́jọ́ ní òkè kán fún lábẹ́rẹ́ báyìí kó lè sùn àbí kó lè weak, so that tó bá ti weak, wọn á kàn ṣe mọ̀. Téèyàn bá ti wọ́n á rò bóyá ó ti kú ni àbó ti sùn ni, ọ̀ bóyá tó bá ti fún lábẹ́rẹ́, either kó weak or kó sùn, so that wọ́n á lè sọ pé à, ó ti kú o. Ẹ rí i pé ńgbà tó máa padà lọ wú òkú yẹn ní after bóyá 5 days, ẹ rí i pé ẹ̀jẹ̀, fresh ẹ̀jẹ̀ ló sì wà nù kínní yẹn. Wọn ò lè rí pa òun náà fi ní pé káwọn kúkú ẹ̀fẹ̀ kan kan sin láàyè, torí ààyè òun ni wọ́n sin Mohbad. Ẹ̀yin náà wá máa gbọ́.
Torí ìṣẹ̀dá ọmọ yẹn, ìṣẹ̀dá ọmọ tí wọ́n ń sọ yìí, Mohbad, ìkan nínú àwọn àgbà ọ̀run ni.
Mohbad sà. Jesus Christ. Jesus. Jesus.
Ìkan nínú àwọn àgbà ọ̀run tó sì ní ọ̀pá ọ̀run lọ́wọ́, tó ní ìjìnlẹ̀ ọ̀run lọ́wọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Ní ọmọ yìí, ní ọmọ yìí tá à ń sọ yìí, kò sí bó ṣe lè ṣe bó ọ̀rọ̀ ọmọ yẹn. Àwọn tó ṣiṣẹ́ yẹn, wọ́n máa kọjá lọ lórílẹ̀ ayé.
Àṣẹ́gun.
Wọ́n máa kọjá lọ.
Àṣẹ́gun.
Ẹ máa gbọ́ ẹ̀sìn wọn. Kan tó even though gan nínú wọn gan kan tó kú, ọmọ máa kú síwájú wọn.
Jesus.
Kọ́kọ́ sílẹ̀ nínú wọn, kí wọ́n tó kú, ọmọ máa kú síwájú wọn.
Ìgbà nǹkan tẹ́ ẹ̀ sọ yìí, ó ti ń ṣẹ́ẹ̀kì ìwọ́n mi rò pé rí wọ́n ní ó máa ṣe o. Àwọn ọlọ́pàá táṣìírí bí Mohbad ṣe ṣàgbákò ikú rẹ̀ gangan làwọn olólùfẹ́ rẹ̀ bá láwọn kò gbà. Ìsín ìyá nọ́ọ̀sì ló ń pa, nọ́ọ̀sì ló ń parọ́ mọ́ ìyá nọ́ọ̀sì ló ń bẹ̀bẹ̀ sí pé òun wọn mọ̀ kọ́ ló pa o, ẹ̀rù ìyá nọ́ọ̀sì ni.
Iṣẹ́ rí gbogbo eléyìí tó kàn ṣe yẹn, kò tí ì sí òtítọ́, kò tí ì sí òtítọ́ ń bẹ o. Èmi ò tiẹ̀ wò ó, mi ò mọ̀.
Okay, sir.
Ohun tọ́lọ́run bẹ́ẹ̀ mi sọ lèmi ń sọ, kò tí ì sí òtítọ́ ń bẹ. Ṣé rí àwọn áńgẹ́lì àtogun Ọlọ́run tá a yàn tí ọmọ yìí, ó ti kó ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sí Àwọn tó lò gangan kọ́ gbọ́ ohun tí mo fẹ́ sọ yìí.
Nínú káfàkàtì àti
Gbogbo àgbáyé, gbogbo ọmọlẹ̀ Yorùbá, gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin Nàìjíríà, gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin Áfíríkà, kí wọ́n gbọ́, kí wọ́n gbọ́ ohun tí mò ń sọ yìí.
Míàkà.
Gbogbo àwọn tí wọ́n ṣiṣẹ́ ọmọ yìí pátá ló máa kú.
Ní káfàkàtì àti
Kọ́kọ́lẹ̀.
Sẹ́yìn náà gbọ́.
Míàkà.
Bàbá rẹ̀ àti ìyá rẹ̀, wọ́n mọ̀ pé ògo ńlá ló tara wọn wò yìí. Bẹ̀tà fi ṣàánú ìyá ẹ̀, ìyá ẹ̀ gan ò ṣàánú ọmọ yẹn. Bàbá rẹ̀ á fi ṣàánú bàbá ẹ̀, bẹ̀tẹ̀ bàbá ẹ̀ gan ò ṣàánú ọmọ yẹn. Pé wọ́n ṣàánú ara wọn, wọ́n dẹ̀ ti gbọ́ àsọtẹ́lẹ̀ ọmọ yìí kí wọ́n tó bí. Ìbá jẹ́ pé wọ́n ṣàánú ara wọn, ọmọ yìí ìbá máa ń rìn, torí mo lè sọ pé bàbá àti ìyá rẹ̀ ló ṣí ilẹ̀kùn ayé fún tọmọ fi wọ inú ayé táyé fèrè mú.
Ìsàbẹ̀ṣe sọ ní Sunday tẹ́ kọ́kọ́ sọ yẹn, ìwé tó kọ́kọ́ sọ Prophet lọmọ yìí o, nígbà táwọn yóò ti gbàgbọ́.
Ọ̀gá ó kì í síbẹ̀.
That was on the 17th kọ́lé wọ́n ti sọ yẹn. Ó kú ní on the 12th September. Ẹ sọ ní Sunday 17 pé wòlíì ní, pé ọlọ́dẹ lòun máa gbẹ̀san, pé kò sí bọ́n ṣe lè bó bẹ́ẹ̀ ṣe sọ tán sà. The following Friday làwọn Senator Abbo àti àwọn Àràlọ́lá àti Ìyábọ̀ Òjó lọ́lọ́ kí ìyá ẹ̀ ní estate yẹn níbi mobile mẹ́ẹ̀ ní ìsàdàjà. Nìyá ẹ̀ wọ́n gíláàsì fún ìta wípé àwọn wọ́n jẹ́ ti sọ fún gbà tó ń bí wọ́n tó bí wọ́n ti fún ọ ní message pé wòlíì ni pé, but mo ṣe wá rí ṣe ló dàgbà dẹ́ pé ìjì ayé ló gbé ìyá yẹn kúrò lọ́dọ̀ bàbá yẹn, bí ìjì yẹn ló wá mi bàbá yẹn lògbòlògbòlògbò sàtí ọmọ yẹn fi wáyé, because at the age of 27, orí ẹ̀ nǹkan tó ń compose yẹn, ó dàbí ìgbà tó wá pé èèyàn 45 years, 50 ló ń compose yẹn.
Ṣé rí ẹ, ìjì ò tí ì já bàbá ẹ̀, ìjì ò tí ì já Bàbá Bàbá ti sọnù.
Bàbá yẹn náà ń kọrin ẹ̀mí sà. Wọ́n dẹ̀ ní wòlíì ní sà.
Tó bá jẹ́ wòlíì, Bíbélì wípé fi ọ̀nà rẹ lé Olúwa lọ́wọ́.
Olúwa lọ́wọ́.
Bàbá mi tẹ fọ́ píkṣọ bàbá mi lẹ̀ wò yìí, wòlíì ni.
Ó ní ẹ.
Píkṣọ bàbá tèmi lẹ̀ wò yìí. Àwa mẹ́sàn-án ni wọ́n bí. Àwa mẹ́sàn-án òun ni bàbá tó bí mi bí. Kí ni mo fẹ́ fàyọ fún yín?
Yes sir.
Ó tẹ̀lé sọ pé àwa 10 gan-an bí. Kí ni mo fẹ́ fàyọ fún yín? Bẹ́ẹ̀ tí bàbá yìí ó bá mi sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ìjìnlẹ̀.
Nígbà tí kéré sà.
Ó lágbára o.
Kéré. Ó mọ̀ọ́mọ̀ release mi fún ìyá tó bí. Ìyá tó bí ló tọ́ mi dàgbà. Ìyá yẹn dẹ̀ fi ẹsẹ̀ mi lé ọ̀nà Ọlọ́run. Ìyá yẹn gbé mi kúrò lẹ́kọ̀ọ́, ó gbé mi lọ sí ìlú. Nígbà tó ń gbé mi dé ìlú, ó gbé mi sí mission house. Bàbá tó bí mi láti sọ fún màmá ẹ̀ pé ọmọ òun yìí o, kì í ṣe ọmọ tó yẹ kó kàwé o, pé àsọtẹ́lẹ̀ òun ò fẹ́ sọ síta, òun ò fẹ́ sọ àṣírí yìí síta, pé iṣẹ́ tó òun ò lè ṣe, òun ló máa parí ẹ̀.
Jesus Christ. Ó ga ọ.
Bàbá yìí ń wò mí bẹ́ẹ̀ tí ó ká ojú kúrò lára mi kí n lè gbọ́. Ó máa ń á tún sọ fún ìyá tó bí pé ẹ sọ fọmọ yìí kó má kúrò ní ọ̀nà Ọlọ́run o, pé ẹ máa lè sí church, ẹ máa lè sí church.
Gbogbo ẹ̀ CAC gbórúkọ ńlá.
CAC gbórúkọ
Ó lágbára.
Pé ìyá ó lè kọ lẹ́tà, á kọ lẹ́tà, á fi ránṣẹ́, á ní kán fún ìyá òun pé gbóhùn Ọlọ́run. Màá tún lọ kọ́lẹ̀kùn, máa lọ bá wọn pé bàbá wọn pé bàbá sẹ́yìn lẹ̀ ń pè mí ni ṣẹ́ wà bí
Tọ́pẹ́.
Ó ní ìjọ aláṣọ tó bá ti gbóná, tó bá ti gbóná, tí ẹ̀mí Ọlọ́run wà mẹ́ tí mo sì mọ̀, ó ní kí n wọ bẹ̀.
Eli kabuya.
Sùn lóru.
Ga ọ. Mílí kàfà.
Tó bá ti bẹ̀rẹ̀ àdúrà látago 10 alẹ́, ó di aago 6 àárọ̀ gẹ́gẹ́. Gbogbo ìgbà tí mo fi mọ̀ wọ́n, Ọlọ́run á máa bá mi sọ̀rọ̀ bá àwọn gan á ti mọ̀ wọ́n ní. Ṣùgbọ́n bí mo ṣe yà pátá tó, bàbá mi dúró tì mí.
Wọn ò jẹ́ kẹ́ ẹ sọnù. Wọn ò jẹ́ kí ọmọ pásọ̀ wọnú ayé.
Ó tún di
Mo lérò pé ẹ̀yin náà ti gbọ́ báyìí. Bàbá yìí náà tún padà ń sọ ọ̀rọ̀ tiwọn.
Tó bá jẹ́ wípé gẹ́gẹ́ bí nǹkan tí bàbá yìí sọ wípé tó bá jẹ́ wípé wọ́n mójútó ọmọ yẹn ni, èmi náà sọ ń gbà yẹn lọ́ngbà tí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀, mo ní ṣe rí ọ̀rọ̀ Mohbad yìí, Ọlọ́run fún àwọn òbí ẹ̀ níṣẹ́ wípé láti fi ṣàánú wọn, ṣùgbọ́n ibi tí ọmọ ológo bá wà, àwọn ẹni bí ò kì í fẹ́ kíbẹ̀ yẹn tó. Ṣùgbọ́n nígbà tí wọ́n bá ti ní at least, ah, ó ti bí kíní, ó ti bí kejì náà, ó máa ti ní experience, so that tí nǹkan kan bá fẹ́ ṣẹlẹ̀, wàá lè dúró síbẹ̀ pé no, tó bá kúrò, nǹkan báyìí máa ṣẹlẹ̀, tó bá kúrò, nǹkan báyìí máa ṣẹlẹ̀. Kí ló dé tó ò dúró síbẹ̀? Now ọmọ yẹn wá kú tán nísìnyìí, kálukú, bàbá náà sọ tiẹ̀, ìyá náà sọ tiẹ̀, àwọn kìíní sọ tiẹ̀. Nígbà tẹ́ ti ṣílẹ̀kùn fún, ẹ ti ṣílẹ̀kùn fún, ẹ ti jẹ́ kó bọ́ síta, ẹ káràmásìkì ọmọ yín. Ẹ dẹ̀ ti mọ̀ yí pé wọ́n ti sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ lẹ́kẹ́ tó bí rárá, kẹ́tọ́ ètò lóyè rárá pé ẹ máa bímọ kan o, ọmọ ológo ni o, kò mójútó. Níbo ló fìyẹn sí? Ó fi ìbínú bóyá bàbá ṣẹ̀ àbí nǹkan kan mi ìmọ̀ kan tó ṣẹlẹ̀, ó kúrò lé. Ẹ ti rí nǹkan tó wá ṣẹlẹ̀ báyìí. Èmi á bẹ̀ wá, àárọ̀ wá. Ṣe rí àtọkùnrin àti obìnrin, àwa la ní ọmọ, àwa méjèèjì la jọ ní ọmọ. Ẹ má sọ pé yẹ ìyá nìkan ló lọ́mọ, ẹ bàbá nìkan ló lọ́mọ. Tẹ́ bá jọ gbárùkù tọ́jú ọmọ yín, ọmọ yín á wúlò fún yín. Tẹ́ bá jọ gbárùkù tí ọmọ yín, ọmọ yín ò ní ṣẹ̀ṣẹ̀ gbé. Kì tún wá ṣe ọmọ tó jẹ́ pé wọ́n ti sọ̀rọ̀ ẹ̀ fún yín tẹ́lẹ̀. Ṣé rí ọ̀rọ̀ ikú Mohbad yìí, tí a bá ní ẹ rí pé látìgbà tí mo ti sọ tó lọ rán mi lórí ọ̀rọ̀ ẹ̀ ńgbà yẹn, ẹ rí pé mi ò bọ́ta, mi ò tiẹ̀ sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́. Tí bàbá yìí tí mo wá ló tún fẹ́ jí kí n tún bọ́ta, kí n tún sọ̀rọ̀. Ṣé rí ọ̀rọ̀ ikú Mohbad yìí, ó jìn. Tó máa sọ yí pé nǹkan mi mọ bí mo ṣe ẹ bóyá bọ́ ò ní máa sọ pé ó jìn àbí nǹkan ó jìn. Tó máa sọ yí pé ayé jìn, ó jìn gidi gan. Òun ni ọ̀rọ̀ ẹ̀. Ṣe ní gbogbo àwọn tọkàn ń pè, tọkàn ń wá lẹ́nu wò, tọkàn fọ̀rọ̀ wá lẹ́nu wò, ṣe kinní yẹn, àwọn yẹn preamble ni wọ́n. Tí wọ́n bá tó bá jẹ́ pé àwọn ọlọ́pàá fẹ́ ṣiṣẹ́ wọn bí iṣẹ́ gidi lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn, ẹ̀rù á bà everybody. Ẹ gbà bẹ́ẹ̀, ẹ̀rù á bà everybody pé ah, lágbájá báyìí báyìí wà ń bẹ̀. Ṣé rí, ẹ jẹ́ wọn sọ̀kan fún yín. Ṣé rí àwọn tó pa bọ̀bọ̀ yìí, àwọn náà ṣe mọ̀ pé kò sẹ́ni tó ń rìn lásán nìsín. Àwọn náà ti jáde, wọ́n ti mọ̀ yí pé bọ̀bọ̀ yìí ológun ọmọ ni, káwọn kú fẹ́ kan yanjú ẹ̀, kán lè pín ògùn ẹ̀ fún ara wọn. Àwọn tọ́rọ̀ mi bá yé dáadáa ló máa yé o. Àwọn tí ọ̀rọ̀ mi bá yé dáadáa, ọ̀rọ̀ tí mò ń sọ nísìn, mo ti ń ti ọ̀rọ̀ yìí lọ sínú spiritual. Wọ́n ní tí wọ́n bá mú balẹ̀, tí wọ́n bá mú ọmọ yìí balẹ̀, wọ́n ní ìdí ikú ẹ̀ láti fi ṣe nǹkan kan pẹ̀lú nǹkan kan, torí kì í ṣe àwọn tó ń sọ̀rọ̀ yìí, tó ń mú ẹ kíní kan kíní kan yìí, kì í ṣe àwọn nìkan ló wà díẹ̀. Àwọn lẹ́ẹ̀kan rí níta, ṣùgbọ́n tinú àwọn tí inú gangan tó bá sọ fún yín, wà láì, ẹ̀rù á bà yín, ẹ̀rù á bà yín. Ẹ má jà sọ̀rọ̀ lọ́bẹ̀ ìjìnà, ẹ má sọ pé àwòjíṣẹ́ òtútù bẹ̀rẹ̀. No, ẹja mẹ́nu kúrò ń bẹ̀, ẹja mẹ́nu kúrò ń bẹ̀. Ẹ̀ nǹkan tí àwọn tí màá kàn fún wa ni pé àti bàbá àti ìyá, ẹ jẹ́ ká tọ́jú ọmọ wa kán lè wúlò fún wa lọ́jọ́ iwájú, kí ọmọ wa má bàa ṣẹ̀ṣẹ̀ gbé lọ́jọ́ iwájú. Ìbá jẹ́ pé bàbá àti ìyá dójútú ọmọ tí wọ́n fi ra wọn lẹ̀, tọmọ sọ pé òun ò rí bàbá fódìdí ọmọ rẹ̀, òun ò rí ìyá fódìdí 10 years ni, nǹkan tó ṣẹlẹ̀ yìí bá má ṣẹlẹ̀. Tẹ bá gbọ́ nínú orin ẹ̀yẹn náà, ó sọ pé step mother no care. Ṣé step mother ń ràn yín iṣẹ́ ni? Ṣé wá rí àwọn nǹkan tó ń ṣe ọmọkùnrin yìí, ẹ̀rù, ẹ̀rù bíbà, ẹ̀rù bíbà, ó kún ara nǹkan tó ń ṣe. Ẹ ti mọ, mi ò sọ pé step mother ò dáa, kò sí tó kàn mí pẹ̀lú yẹn, but mo kàn fẹ́ jẹ́ kó yẹ wá pé ẹ ti mọ ọ̀rọ̀ àwọn step mother. Wo, tí n bá ṣe nǹkan fún ẹ, tí bàbá ẹ bá dé, tó o bá sọ lásán, tó o bá sọ nǹkan tí màá ṣe fún ẹ, ẹ ti mọ ọ̀rọ̀ àwọn kan bẹ́ẹ̀ yẹn. Ẹ̀rù yẹn ló ti wá wà nínú Mohbad láti ìgbà yẹn títí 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 tó fi jẹ́ pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí kò lè sọ síta. Ẹ̀yin òbí, ẹ jẹ́ á mójútó àwọn ọmọ wa o. Àtẹ̀yìn tẹ́ ẹ ṣe ṣóṣóṣóṣóṣó káàkiri, ẹ ṣe mọ níbọn, ẹ ṣe mọ Ní ìwọ̀nba, torí ọjọ́ alẹ́, torí ẹ ò mọ ọmọ tí Ọlọ́run máa fún yín ní àsìkò yẹn. Ṣe rí tí a bá ní ká máa sọ ọ̀rọ̀ Mohbad yìí lọ, ilé ó ṣí wọn níyè. Àwọn tí yẹn wọn bá ṣí, wọn á jókòó, wọn á mọ nǹkan tó yẹ kán ṣe. A ò ní sọmọ ológo nù nínú ìdílé wa o. Ẹ̀yin ò ní sọmọ ológo nù, àwa náà sì ní sọmọ ológo nù. Ẹnì kọ̀ọ̀kan wa, a ò ní sọmọ ológo nù. Títí tá ò tún máa pàdé ẹ lórí òjíṣẹ́, ẹ̀yin tèmi. Ó ó ó ó ó dàbọ̀.